Mo ní ẹ̀yin àfáà, ẹ má purọ́ fún àwọn ènìyàn mọ́. Ẹ sọ fún wọn wípé kò sí ìrun márùn nínú Àlùkùránì. Ẹ̀yin lẹkàn mú àṣà yẹn wá. Ẹni tó bá wọn á kí, ẹni tó bá wọn kò ní kí fẹ́ sọ dìjà. Àníkẹ́ gbé jáde níbi tó wà ní Kùránì ni pé ká máa kírun ẹ̀ márùn, ẹ̀ ò rí kà jáde. Same to all of afa, all of afa in the whole world. Tí ẹ bá ti lè rí kà jáde wípé ká máa kírun ẹ̀ márùn, same to wọ́n lọ fi àwọn ènìyàn sínú ìdè ẹ̀sìn. Ẹ fi àwọn ènìyàn sínú ìdè ẹ̀sìn, ẹ ní sóríire.
Gẹ́gẹ́ bí ọmọ kéwú fún àwọn àfọ́ ẹ̀sìn Islam ní gbogbo ibikíbi tí wọ́n ń challenge wọn pé ibo ni ìrun wákàtí márùn-ún tá à ń kí wà ní Alukur'an, òun náà ni mo jáde fún pé kí a jọ ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé lóòótọ́ ló wà ní Alukur'an àbí kò sí ń bẹ̀? Ẹ tẹ̀lé wa ká lọ.
Mùsùlùmí gbogbo àgbáyé, ẹ̀yin mùsùlùmí Ìlọrin tẹ kéwú gbogbo ayé tán, ẹ ò rí mú jáde nínú Kùránì ni. Wèrè ti pe dictation fún yín nísìnyí, ẹ ò lè dáhùn. Wèrè béèrè question, ẹ ò lè fún wèrè lésì. Ẹ̀yin lè máa jáde wá pé alàgbà kan fọpọlọ sí tẹ́lẹ̀ ní òkú sí ń bẹ̀ o, but bò wá láṣìírí o.
Àkọ́kọ́ ní Alukur'an, ìwé Ọlọ́run ọba ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, tó ṣe yí pé nǹkan tó kó sínú ó pọ̀ gan. Nínú àwọn nǹkan tó kó sínú, òun náà ni alḥukmu, òun náà ni ìdájọ́ ẹ̀sìn, wàlẹ̀híkàmù, oríṣiríṣi ọgbọ́n, alwa'adhu, wáàsí, alkísọ̀sù, ìtàn nípa àwọn ẹni re àti ìtàn nípa àwọn ẹni bú tó ṣe pé Ọlọ́run bá fẹ́ ká mú ọgbọ́n látara wọn ni. Ìbẹ̀ǹbẹ̀ náà alwa'adu, ká ṣàdéhùn fún yàn pé ah, tó bá ṣe dáadáa ó wà lùjánnà, tó bá ṣe dáadáa ire ní ìtọ́nà bá ti promise kalẹ̀ fún ẹ. Ìtún bẹ́ẹ̀nbẹ́ẹ̀ náà alwa'idu, àdéhùn yà fún ẹni tó bá yẹ pé kí ni o, ó bá ṣe nǹkan tọ́lọ́run bò fẹ́, ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tọ́lọ́run bò fẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn kan tó ṣe pé ó ní ìbátan papọ̀ mọ́ ẹ̀sìn Islam àti ọ̀rọ̀ gbèsè ayé òǹkàlùkù wa. Nínú gbogbo nǹkan táwa kà kalẹ̀ yìí ní pé alukurani kó sínú yìí, èwo gangan ní irun ló wọ̀ ńbẹ̀? Òun náà ni alhukmu, ìdájọ́. Kí wá ní a mọ̀ sí alhukmu nínú ẹ̀sìn Islam? Nǹkan tá a mọ̀ sí alhukmu nínú ẹ̀sìn Islam, òun náà ni khitabullahi almuta'alliq bi af'ali almukallafin ala jihati al-iqtida'i aw at-takhyiri aw al-wad'i. Khitabullah, òun náà ni ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ, ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ bí almuta'alliq bi af'ali almukallafin, tó ṣe wípé ó ní bàtà papọ̀ mọ́ kí ni ẹni tí ó jẹ́ mùsùlùmí tó ṣe pé a ti la ẹ̀wọ̀ bọ̀ lọ́rùn látara yìí pé ó ti bàlágà, ó ṣe kí ni, ó ní làákàyè, ó sì lálàáfíà dáadáa, ẹni náà ní kí ni ẹni tá a la ẹ̀wọ̀ bọ̀ lọ́rùn nínú Islam. Àwọn kí wá ní ó máa wá ṣe àwọn iṣẹ́ tọ́lọ́run bá bá sọ pé nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, ala jihati takhyir, níbi pé ṣé Ọlọ́run bá ṣe ń dandan ni àbí Ọlọ́run bá fẹ́ ká ṣe látara pé a gbà láàdá níbi ṣíṣe ẹ̀, awi takhyir, àbí eléyìí tó ṣe wípé tó bá ń ẹ̀dá ni ó sọ pé jẹ́ kí n ṣe làálàá tí n bá ṣe ń gba ẹ̀san lórí ẹ̀ àbí kí n má ṣe, awil wadin, àbí tó ṣe pé àwọn àfáà ṣe ìgbìyànjú lórí ẹ̀ pé ah, nǹkan tọ́lọ́run bá sọ ń bí ni, ẹ jẹ́ ká ṣe. Nǹkan tá a mọ̀ sí ìdájọ́ nínú ẹ̀sìn Islam nìyẹn. Báwo wá ni ìdájọ́ yìí ṣe ń wá? Ìdájọ́ ìwá ní tábánikà lọ́wọ́ al-hukmu, báwo ni Ọlọ́run bá ṣe ń gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀? Ọ̀nà méjì ni Ọlọ́run bá máa ń gbà gbé òfin rẹ̀ kalẹ̀. Òfin alákọ̀ọ́kọ́, òun náà ni kó wá ala sabili al-ijmal. Òfin ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kó wá ala sabili at-tafsil. Al-ijmal yẹn, òun ni kí òfin wá ní àkójọpọ̀ lódidi tó nídìí kí a fọ́ sí wẹ́wẹ́, ká rẹ́ni tí ó ṣàlàyé rẹ̀ fún wa, àbí ká rẹ́ni tó ṣe kí ni o, tó máa ṣe practical ẹ̀ fún wa, tó máa ṣe tẹ̀tìbíkù ẹ̀ fún wa. Ibẹ̀ lọ́lọ́run bá ti torí ẹ̀ gbé ànábì wa Muhammad jáde. Lọ́lọ́run bá náà ti fi àyè lẹ̀ fún àwọn èèyàn tí ó ń ronú sí alukur'an pé afala yatadabbaruna alukur'an am ala qulubin aqfaluha. Ọlọ́run bá ti fi àyè lẹ̀ fún pé ibi yìí o, a gbọ́dọ̀ rẹni tí ó ṣàlàyé ẹ̀, gẹ́gẹ́ bọ́lọ́run bá ti sọ ní alukur'an yìí pé wa anzalna ilayka dhikra, ìwà ànábì Muhammad, àwa la sọ alukur'an kalẹ̀ fún ẹ, litubayyina linnasi, kó bá lè máa ṣe kí ni, kó bá lè wá ṣàlàyé fún ẹ̀rí, tubayyina, kó bá lè wá ṣe àlàyé fún linnasi, àwọn ènìyàn, ma nuzila ilayhim, nǹkan tí wọ́n sọ̀kalẹ̀ fún wọn, táwa Ọlọ́run bá ti kí ni tá a sọ̀kalẹ̀ fún wọn. Idan anabiwa Muhammad sallallahu alayhi wa sallam yóò wáyé kí ni o, yóò wá ṣàlàyé àwọn nǹkan kan fún wa nínú alukur'an. Ló fi jẹ́ pé tí Ọlọ́run bá ti wá ṣe òfin ní ojú ọ̀nà tó ṣe pé ó nídìí kí wọ́n ṣàlàyé ẹ̀, ọ̀dọ̀ ta la máa wá àlàyé yẹn lọ? Ọ̀dọ̀ anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. So anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, nǹkan mẹ́ta lànàbí wà fún. Àkọ́kọ́, an yuballiga at-tabligh, ká nàbí kó yẹ kí ni o, kó mú ọ̀rọ̀ Ọlọ́run pé ah, bọ́lọ́run bá ti gbé ọ̀rọ̀ yìí wá fún mi ní o, ọ̀rọ̀ Ọlọ́run bá ní alukur'ani ní o, mo ṣe gbàáre o.
Ẹlẹ́ẹ̀kejì náà ni àtẹ̀bùyìn, kó wá ṣàlàyé alukur'an yẹn fún wa wípé nǹkan tọ́nà bá mí níbi eléyìí ni, nǹkan tọ́nà bá mí níbi eléyìí ni. Ẹlẹ́ẹ̀kẹta náà ni àtẹ̀tìbík, kí wá yẹ kí ni o, kó wá practicalize ẹ̀ fún wa lẹ́yìn ìgbà tó bá tó fún wa theory. Lẹ́yìn theory, kí ló kù? Ó kù practical. Lẹ́yìn nǹkan tó bá nídìí ká ṣe practical rẹ̀ lọ́nà bá fi ń sọ ní alukur'an pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana, ń bẹ ó ti wà fún yín o lára Nabi Muhammad uswatun, àwòkọ́ṣe dáadáa kan níbi kíni o, níbi ọ̀rọ̀ ẹ̀sìn, níbi ìwà, níbi bá a ti ń gbáyé, níbi gbogbo nǹkan tó bá ti ń jẹmọ́ pé kíni o, ọ̀rọ̀ gbèsè ayé wa. Hasanatun, nǹkan tó yẹ pé àwòkọ́ṣe tó ṣe kíni o, tó dáa, liman kana yarju Allaha, ń ṣe kíni o, ó ń retí pé òun ó dọ̀dọ̀ Ọlọ́run jọ kan, òun àtọ́lọ́run jọ dún jọ kan, wal yawmil akhir, tí ó sì jẹ́ pé ó gbàgbọ́ pé ìjọ ń gbé dàlí kìyàmọ̀ ń bẹ̀. Ọlọ́run bá ti sọ ní Al-Qur'ani ń bomi pé ati'u Allaha war rasula ní Suratu Ali Imran, pé ẹ máa tẹ̀lé mi Ọlọ́run ọba nínú gbogbo ọ̀rọ̀ tí ń bá sọ, ẹ sì máa tẹ̀lé ànábì ní gbogbo nǹkan tó yẹ bẹ́ẹ̀ kí ni tó bá sọ, tó bá ṣe, tó bá tó yẹ pé kí ni tó ṣe pé ó ń rìn ní agbọ́nrin ọ̀rọ̀ ẹ̀sìn. Gẹ́gẹ́ bọ́lá ọba náà ti sọ fún wa nínú Alukur'ani nínú Suratu Najmi pé wa ma yantiqu anil hawa, gbogbo ọ̀rọ̀ tí ń sọ lẹ́nu ara rẹ̀ kì í ṣe pé bí àìfẹ́ ẹnu ní fi ń sọ, in huwa, gbogbo ọ̀rọ̀ tí ń sọ pátápátá, illa wahyun yuha, ọ̀rọ̀ tó ṣe wípé àwa Ọlọ́run la inspire rẹ̀ fún wípé kí ni o, pé kó máa sọ. Allamahu shadidul quwa, shadidul quwa Jibrilu, òun ní kí ni o la fi rán pé kó lọ kọ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ká wá padà wá síbi ọ̀rọ̀ ìrun kíkí tí ọba Solomon, gẹ́gẹ́ bí wọ́n ti ń pe orúkọ ẹni tí ó challenge gbogbo àwọn àfa wa, ipe ibo alukuran ti sọ̀rọ̀ nípa pé ká kírun wákàtí márààrún. Tá a bá ní ká wo inú alukuran, á kọ́kọ́ rí pé nǹkan kan ń bẹ tó ń pè ní asọ́láàt, ìrun kíkí. Ọlọ́run bá sì pa àwọn mùsùlùmí láṣẹ, gbogbo mùsùlùmí pátápátá, wípé akímù sọláàtà nínú alukur'an. Níbòmíì yóò gbé wá pé akímì sọláàtà. Tabaníka wádà di ibi tọ́lọ́run bá ti sọ wípé akímù sọláàtà àti akímì sọláàtà, tọ́lọ́run bá ń lo méjèèjì papọ̀ fúnra wọn, akímù àti akím fún asọ́láàtà. Tábà wádà di rẹ̀, tábà wo iye òǹkà gbogbo ẹ̀, á rí i pé 17 ló jẹ́. 17 tí Ọlọ́run bá ti dárúkọ rẹ̀ yìí, ó ń ṣe déédéé iye rákà tá à ń kínu gbogbo ìrun wa pátápátá. A kì í rákà 2 ní àṣùbà, a kì í rákà 4 ní àlàyé ní zuri, a kì í rákà 4 ní asiri, a kì í rákà 3 ní magrib, a kì í rákà 4 ní ìṣá. Tábà ní ká ka gbogbo pátápátá, ẹ̀rí pé 17 ló jẹ́. Àkọ́kọ́ nìyẹn nínú àwọn ẹ̀rí tí tábà ní pé ká kọ́kọ́ wò. Nínú àwọn nǹkan tí ẹ pé a máa fi ń wo Al-Qur'an tó pé Ọlọ́run bá ló sọ ní Suratul Jinn ipe wa ahsa kulla shay'in adada, gbogbo nǹkan yányán lòun fi nọ́mbà, lòun fi dè mọ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n wá béèrè lọ́wọ́ wa gangan ipe ibo ni ìrun wákàtí 5 wà ní Al-Qur'ani? Bá ṣe sọ pé àsọ̀láàtì yẹn mufradu ni, singular ni, ṣùgbọ́n tí a bá ní pé ká wo àsọ̀láàtù yẹn, tá bá ní ká gbé e lọ sí plural ipe gbogbo ìrun tá à ń kí lójúmọ́, báwo ló ṣe máa wá? Ó máa wá ní àsọ̀làwàtù, àsọ̀làwàtù. Ẹni tó bá lọ wo gbogbo Kùránì láti òkè kanlẹ̀, ká wo iye ọ̀nà tọ́lọ́run bá ti lo àsọ̀làwàtù, gbogbo iye tọ́lọ́run bá ti lo àsọ̀làwàtù ní Al-Kùránì, ọ̀nà márùn-ún náà ni. So tí ọ̀nà márùn-ún yẹn ń túmọ̀ wípé wákàtí 5 tó ní ká máa kí lójúmọ́, tá bá ní ká kó sọ̀láàtù yẹn papọ̀ ní kíni o, ní plural, wákàtí márùn-ún yẹn ló wà ní kíni o, àsọ̀làwàtù. Tá bá wá ní ká wo iye sùjúdù tá à ń ṣe lórí irun nínú rákà kọ̀ọ̀kan, á forí kan lẹ́ẹ̀mejì. So adẹ̀sẹ̀ pé rákà mélòó là ń kí? Rákà 17 là ń kí. 17 times 2, kí ló jẹ́? Ó jẹ́ 34. Tá bá lọ gbogbo bí tọ́lọ́run bá ti lo fíìlì sájàdà nínú Alukur'an, sájàdà, verb kan ní pé sájàdà, ó forí kanlẹ̀, àti gbogbo nǹkan tí wọ́n derive látara fíìlì yẹn gẹ́gẹ́ bí yes judu nǹkan kan, tá bá lọ gbogbo tọ́lọ́run bá ti lò fún àwọn tó ṣe yí pé wọ́n ní làákàyè, ó yàtọ̀ sí ibi tọ́lọ́run bá ti lò fún àwọn nǹkan tó ṣe pé kò kí ń ṣe èèyàn. Ibi tọ́lọ́run bá ti lò fún àwọn èèyàn àtàwọn kó tó ní làákàyè nínú Alukur'an, tá bá ní kàkà gbogbo pátápátá, 34 ló ń jẹ́. So gbogbo eléyìí tá a wí kalẹ̀ yìí yóò mọ jẹ́ àkọ́kọ́ method tá a kọ́kọ́ fi prove ẹ̀ yìí pé wákàtí 5 ń bẹ nínú Alukur'an. Kódà kìí ṣe wákàtí 5 yẹn nìkan, àwọn iye àdàdì, iye òǹkà rákà tá à ń kí ó wà ní Alukur'an. Kódà iye ìforíkanlẹ̀ tá à ń kí lójúmọ́ ó wà ní Alukur'an. Undisputed, òun láti confirm yẹn pẹ̀lú kí ni o, numbers, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ fún wa wípé wà á hà sọ kulla shay'in adada nínú kí ni o, nínú Suratul Jinn. Káyọ̀sì wa bọ́ sínú ibo gangan, báwo lọ́lọ́run bá ṣe sọ, níbo lọ́lọ́run bá ti mention àwọn ìrun wákàtí márààrún nínú Alukur'an. Ká wá lọ sí Suratul Nisa aya 103.
Ọlọ́run bá sọ wípé bismillahir rahmanir rahim, inna salata kanat alal mu'minina kitaban mawquta. Ọlọ́run bá ní ẹ̀rí ìrun ni tí mo ní pé kẹ́ máa kí, kanat alal mu'minin, nǹkan tó jẹ́ lórí àwọn mùmìnì òun ni kí ni o, kitaban, ọ̀ranyàn ni o, mawquta, tí ṣe pé a ti fún ní táìmù kọ̀ọ̀kan tẹ́ gbọ́dọ̀ máa kí. Ìsàn àwọn mùsùlùmí ti ṣe kí ni o, wọ́n ti mọ̀ pé ìrun ó lásìkò. Àwọn àsìkò wá ní Ọlọ́run bá wá sọ nínú Suratul Isra, nínú Suratu Al-Isra ní àyà 78, Ọlọ́run ní akimi sọ̀láàtà, gbé ìrun rẹ dúró, lídùlúkì ṣàmsì, lásìkò tí oòrùn ti yẹ̀ kúrò ní kíni o, láàrin gbogbo sánmọ̀. Ẹ pé níbi ọwọ́ aago 12 gẹ́gẹ́ sáago 1 ni òòrùn máa ń wà ní sẹ́ńtà àárín gbogbo sánmọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní lídùlúkì ṣàmsì, àsìkò tó òòrùn bá ara yẹ̀ látàrí níbi àárín sánmọ̀, èyí ni máa jẹ́ kí ni o, ìrun zúrì nù ni. Ọlọ́run wa ní ìlà kẹwàá máa kí irun yẹn títí di àsìkò kí ni o, gàsákì lẹ́yìn. So ìlà yẹn ó jẹ́ ká mọ̀ yí pé irun zur àti asiri náà títí di àsìkò ẹ̀rí pé ìlà títí di, so ìran ó ti kó àsìkò asiri náà mọ́. Now gàsákì lẹ́yìn, gàsákì lẹ́yìn òun náà ni dúdú alẹ́ títí dìgbà tí alẹ́ ó fi dé, dídúdú alẹ́ yìí kí ni o, tí ó fi dé. So nínú dúdú alẹ́ a ti mọ̀ pé gurubi shams, òòrùn ó wọ̀, tóòrùn bá ti wọ̀, àsìkò tí alẹ́ ti bẹ̀rẹ̀ sí ní dúdú, ibẹ̀ ni àsìkò mọ́gìrìbì ti máa wọlé dé. So lẹ́yìn ìwà àgbà náà tó bá ti wá dúdú tán yányán, òun ni ìṣá ì máa wọlé dé. Àsìkò òrùn mélòó nìyẹn? Ó ti di àsìkò òrùn méjì tó ti wà ń bẹ̀ yẹn, pẹ̀lú méjì tá a ti sọ tẹ́lẹ̀, ó di mélòó? Ó di mẹ́rin. Wákùrù anal fàjìrì, Ọlọ́run báyìí ṣe wá sọ̀rọ̀ pé àti eléyìí tó jẹ́ èyí tẹ́ mọ kí lásìkò alfajiru, alfajiru náà pè ní àsìkò àsùbà. Ó ti yé báyẹn. So nírú bí báyìí nísìn, Ọlọ́run ti bá ó ti ṣàlàyé wákàtí márààrún fún wa. Ṣùgbọ́n ṣé inú àyà yìí nìkan ni? Àyà yìí nìkan kọ́. Ẹ jẹ́ ká tún lọ sínú àyà míì. Ọlọ́run bá tún sọ nínú Súrátù Hud. Nínú Súrátù Hud, Ọlọ́run sọ pé akimi sọláàtà, ẹ gbé ìrun dúró, tọ́ràfẹ́ ìnàhàr, ní àsìkò méjèèjì àwọn kí ni o, tọ́ràfẹ́ àwọn ètè tí méjèèjì tó wà ní anahar, tó wà ní ọ̀sán. Ètè tí méjèèjì tó wà lọ́sàn, òun náà ní kí ni o, azuhur àti kí ni o, àti àlàásùrù. Èdè pé etí méjì, tọ́ràfẹ́yì tọ́ràfẹ́yì ní lẹ́yọ̀kan. Ṣùgbọ́n nígbà tó ti fi ṣe ìdọ́fà, wọn fẹ́ gbé ìsinmi méjì síra wọn. Ẹni tó bá mọ èdè Lárúbáwá dáadáa yóò mọ̀ pé nǹkan méjì náà sọ ń bẹ̀, dual ni. Àsìkò méjì, etí méjì tó wà fún ọ̀sán, òun náà ni azuhuru wàlà asru. Naam, Ọlọ́run wá ní pé wazulafan mina layl, àti àsìkò tí òru tó dé. So ìgbà yẹn, ìgbà tó òru bá dé, òun náà ní kí ni o, á kí magribi lásìkò ìṣá. So nírú bí àyà eléyìí, ó ṣe kí ni o, ó ṣàlàyé wákàtí mélòó? Wákàtí mẹ́rin fún wa nínú Alukur'an. Ká tún wá lọ sínú kí ni o, sínú Suratul Rum, àyà 17 dé àyà 18. Gbogbo ilé tá à ń sọ yìí, sọ̀hábà nábì tó ṣe pé ànábì ṣàdúrà fún pé Allahumma faqihu fi dín, ẹ Ọlọ́run dákun bá mi kọ́, bá mi kọ́ ní ìmọ̀ fíkíhù, ìmọ̀ àgbọ́yé ẹ̀sìn, wa allimhu ta'wila, kó o sì bá mi kọ́ ní bóòlù àti túkùránì. Sọ̀hábà tí ànábì ṣàdúrà náà fún, òun náà ni Ibn Abbas radiyallahu ta'ala anhu. Òun ló ń sọ gbélé tá à ń sọ yìí. So sọ̀hábà náà nígbà tó di inú Suratu Rum àyà 17, ó sọ pé fasubhanallah hina tumsun wa hina tusbihun walahul hamdu fi samawati wal ardi wa ashiyan wa hina tuzhirun. Ó ní àyà yìí, àyà tọ́lọ́run bá fi ṣàlàyé gbogbo nǹkan tí ń jẹ́ àsìkò òrun pátápátá ni, nítorí pé kò sí nǹkan kan tá a fẹ́ ṣe nínú òrun kọjá pa fẹ́ ṣàfọ̀mọ́ fọlọ́run. Ọlọ́run bá ní wa subhanallah, Ọlọ́run ọba yín, ọba tó mọ́ kangakanga ni, tá a sì máa fọ́ ọ mọ́, hina tumsun, ní àsìkò tí a bá ń di ìrọ̀lẹ́ mọ́ alẹ́, PM náà pè ní alimasa PM, ìyẹn ní kí ni o, evening time mọ́ night náà pè ní PM. Ọlọ́run wá ní hina tumsun, lásìkò tẹ́ bá ń di alẹ́ wọnú alẹ́ lọ. So yóò máa jẹ́ ká mọ̀ pé àsìkò magribi àti kó kí ni o, àti àsìkò ìṣá, òun ni hina tumsun tẹ́ máa ṣàfọ̀mọ́ fọlọ́run. Wà hina tusbihun, àti àsìkò tí ẹ jí sí àárọ̀, sọ̀báh, òun ni àárọ̀ wọ́n pè ní subuhi. Ẹ ti rí báyìí nísìnyí, ẹni pé Ọlọ́run bá lo subuhu bẹ́ẹ̀. Wà hina tusbihun, lásìkò tẹ́ ẹ bá ń jí, ìyẹn ò máa jẹ́ sọ̀látùl fajiri, ìrun tá a máa ń kí ní àṣùbà. Ó di wákàtí mélòó? Ó di wákàtí 3. Ọlọ́run bá wá tó aṣọ àyà tó tẹ̀lé pé walahul hamdu, A tún máa wá dúpẹ́ fún Ọlọ́run Ọba yẹn fi samawati wal ard, gbogbo tí ń bẹ ń sẹ́mọ̀, gbogbo tí ń bẹ ńlẹ̀ ní ó máa dúpẹ́ fún Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ní pé wàásìyàn, àti ọ̀sán gangan, ọ̀sán gangan òun náà ni ìrun asiri, níbi àsìkò tí kíni o, tí òòrùn bá ń fẹ́ múra láti lọ wọ̀, òun ni àṣìyàn, òun náà ni ìrun asiri. Ọlọ́run wá ní pé wàhíìnà tuzhirun, àti àsìkò tí ṣe pé kíni o, òòrùn yẹn yóò ṣe kíni, ó máa hàn yẹn báyìí látara zuhuru, láti yọ tuzhirun, lásìkò tẹ́ wà lásìkò zuhur, ó ti di kíni o, ó di wákàtí 5. So wákàtí márààrún yìí, Ọlọ́run bá lò hina tumsun, magrib àti ìṣá, hina tusbihun, ìrun alfajari, ìrun àárọ̀, àṣíyán, ìrun alásàrì, àti kíni o, hina tuzhirun, ìrun zuri. Ó di kíni o, ó di wákàtí 5. Nínú Suratu Nur aya 58, Ọlọ́run bá dárúkọ ìrun méjì nínú aya 58. Ọlọ́run bá sọ pé kọ́bílà sọ̀láàtìl fàjìrì, sọ̀láàtìl fàjìrì, ẹ ti rí báyìí nísìn, ìrun tá à ń kí láàárọ̀. Ó tún ní pé báàdà sọ̀láàtìl ìṣá, àti ẹ̀yìn ìṣá, ẹ̀yìn ìgbà tá a bá ti kí ìrun kí ni o, ìṣá. Màláíkà Jibril lọ́lọ́run bá fà kalẹ̀ fún Ànábì láti máa wá ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tọ́lọ́run bá ti ṣe ní kíni o, tó ti sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ nínú Al-Qur'an. Màláíkà Jibril yìí, gẹ́gẹ́ bí ẹ̀rí rẹ̀ ti wà ńlẹ̀, òun náà ni ẹni tó wá kọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní àsìkò tá a kírun. Gbogbo àsìkò kọ̀ọ̀kan tá a máa kírun, òun làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ wá kí ìrun fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí hadith kan tí a rí gbà wá nínú Muwatta Imam Maliki. Inna Jibril alayhi salam, malaika Jibril ń jẹ́ kan, dájúdájú malaika Jibril ń jẹ́ kan, nazala, ó sọ̀kalẹ̀ wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, fasọ́là, ló bá kí ìrun àsùbá fún Ànábì. Fasọ́là Rasulullah, lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam lòun náà bá kí ni o, lòun náà bá kírun tẹ̀lé, ó kọ́ Ànábì bí ó ti kí. Súnmọ̀ sọ́lá, súnmọ̀ ìtumọ̀ súnmọ̀ ni pé àsìkò tí yẹ kí ni o, àsìkò tó pọ̀ tí ó ti kọjá lẹ́yìn ìgbà tó kírun alákọ̀ọ́kọ́ yẹn, ó bá tún wá, ló bá tún kírun fún Ànábì wa Muhammad. Fasọ́lá Rasulullah, Ànábì tún kírun tẹ̀lé, òun ìrun zuri. Súnmọ̀ sọ́lá, ló bá tún wá, ló bá tún kírun fún Ànábì. Fasọ́lá Rasulullah, Ànábì bá tún kírun tẹ̀lé, òun ni ìrun asiri. Súnmọ̀ sọ́lá, ló bá tún wá, ló bá tún kírun fún Ànábì wa Muhammad. Fasọ́lá Rasulullah, lànàbì bá tún kírun tẹ̀lé, òun ni ìrun Magrib. Súnmọ̀ sọ́lá, ló bá tún wá, ló bá tún kírun fún Ànábì. Fasọ́lá Rasulullah, báyìí kí ni o, lànàbì náà tún wá kírun tẹ̀lé, tó ń jẹ́ ìrun ìṣá. Nígbà tó wá ti ìrun wákàtí 5 ti pé, ló wá sọ fún Ànábì wa Muhammad pé bihadha umiritu, bí Ọlọ́run bá ti pa wá láṣẹ, bọ́lọ́run bá ti pa wá láṣẹ, pa mí láṣẹ pé kí n wá kí fún ọ, òun ni mo kí yìí o. Bẹ́ẹ̀ náà ni kò sì ṣe lé kí ni o, kò ṣe máa kí. Ló wá fà tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún wa sọ pé sallu kama ra'aytumuni usalli, gbogbo yín láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, bí mo bá ṣe ń kírun, bẹ́ẹ̀ náà ni kẹ́ ṣe máa kọ́ṣe mi bí irun. Bẹ́ẹ̀ bá ṣe rí mi tí mo kí, bẹ́ẹ̀ náà ni kẹ́yìn náà ti kí o. Ló fi jẹ́ pé tá bá fẹ́ wo gbogbo àwọn bóòlà tí ń kírun, àwọn àlàyé tó kún kẹ́kẹ́ lórí ẹ̀, lẹ́yìn ìgbà tọ́nà bá ti pa á láṣẹ pé ká kí, ọ̀dọ̀ ta láti rí? Ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti pa Ànábì láṣẹ ipe kóun náà máa ṣàlàyé nǹkan tóun bá ti sọ kalẹ̀ fún, ipe litubayyina linnas, gẹ́gẹ́ bá ti kanú Alukurani pé aṣọ Alukurani kalẹ̀ fún wa Ànábì kó bá lè máa ṣàlàyé nǹkan tí a sọ kalẹ̀ fáwọn ènìyàn. So ló fi jẹ́ pé ibi tá a ti ń mú òfin nínú ẹ̀sìn Islam kì í ṣe pé bóyá Alukurani nìkan, but Alukurani nìpìlẹ̀, òun nìpìlẹ̀ tó ṣe pé àwọn yòókù máa jẹ́ àlàyé fún nǹkan tó wà nínú Alukurani ni. Gbogbo nǹkan tá a wí látàárọ̀, a wí láti wá dá ìjálẹ̀, a wí láti wá ṣépè, a wí láti wá bà nǹkan jẹ́, à ń wí láti wá fi àwọn mùsùlùmí tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ láti jẹ́ tó ti ń gbé oríṣiríṣi àwọn fídíò yẹn wá wípé à ẹ dákun tó yọ lọ, ṣé lóòótọ́ ni pé kò sẹ́ẹ̀rí ìrun nínú ẹ̀sìn Islam? Ṣé lóòótọ́ ni kò sí ìrun wákàtí 5 nínú ẹ̀sìn Islam? Òun la fi torí ẹ̀ ní ká wá ṣe fídíò yìí. So kọ́lọ́n dákun kí ó gbà fún wa ní ẹ̀sìn. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.